Ọlọ́run ní bá ti ẹnu wọn pa bọ́lá bá gbẹlú mí ní ọ̀dà kókó sọ̀rọ̀ wọn bá ní jẹ́ gbẹdẹ àlùkìyámà tó ṣe parọ́ láyé náà yóò tó parọ́ jẹ́ gbẹdẹ àlùkìyámà. Ẹ̀yọ́ bá lẹ́bùn wa Muhammad. Wattaqu yawman turja'una fihi ila Allahi thumma tuwaffa kullu nafsin ma kasabat wa hum la yuzlamuna. Kí gbogbo wa pátákà bẹ̀rù ọjọ́ kan. Ọjọ́ wo ni? Ọjọ́ tí Ọlọ́run kó gbogbo wa jọ níwájú Ọlọ́run ọba ọba tó ní wá. Ọjọ́ tí gbangba dẹkùn, ọjọ́ tí kedere bẹ̀ wò, ọjọ́ tí ìyá ò ní rí ọmọ rẹ̀ bí ọmọ, ọjọ́ tọmọ náà ò ní rí àwọn òbí rẹ̀ tí ò ní rí wọn gẹ́gẹ́ bí òbí. Súnmọ́ tọ́wọ́ fà, ọjọ́ tọ́wọ́ wa mú kálukú wa tí ọmọ san wá lẹ́sàn-án. Kúlù nẹ́fsì gbogbo tí ẹ̀mí kọ̀ọ̀kan ṣe ọlọ́wọ́ àmúbá kálukú lágbẹ́jà ìjọ rẹ̀ sí ìgbà báyìí ẹ̀rù bá lẹ́kọ̀ọ́ Muhammad. Ǹjẹ́ wọn rántí ìjọ tó ń bá tọmọ ẹ̀yà rẹ jẹ́? Ǹjẹ́ wọn rántí ìjọ tó ń bá tọmọ làkejì jẹ́? Ǹjẹ́ wọn rántí ìjọ tó apá láṣẹ dáadáa tó kọ̀ fọlọ́ tó kọ̀ fún àlejò Muhammad? Wọ́n hum la yuslamuna. Ọlọ́run ní tó bá dojú èyí, wọ́n máa rọ búkà bí sọlá mi lè àbí. Ọlọ́run ní èmi ọlọ́wọ́ kò ní sàbòsí fáwọn ẹrú mi. Ayé wa tá a ń lò yìí, ẹ jẹ́ ká lò ó pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Ayé wa tá a wá yìí, ẹ jẹ́ ká wà ń bẹ̀ káyé ọmọ títí wa ní ìsàwòkọ́ṣe dáadáa. Ayé wa tá a wà ń bẹ̀ yìí, ẹ jẹ́ á rántí báwa kọ́ lọ sẹ́ra wa kù, ẹ jẹ́ á rántí ọba tó dá wa sí. Ayé wa tá a ń lò yìí, bọ́lá ń bá fún wa lọ́mọ, ẹ jẹ́ á rántí ká fi dúpẹ́ fọlọ́, ká dúpẹ́ fún Ànábì wa Muhammad. Ayé wa tá a ń lò yìí, bọ́lá ń bá ní kí wọ́n sọ̀rọ̀, ọwọ́ nítọ́ka nínú ayé mọ́rò pé wọ́n lọ́ máa ń ṣe. Rántí ọba tó ní kọ́ ọlọ́kòkò rẹ tó ní òye wọn lọ́wọ́. Rántí àwọn tó máa ń ṣe ju ọlọ́tọ́lọ̀ káwọ́ kún. Rántí ẹni tó mú ọ̀hún ṣe ju ọlọ́ tí ń jẹ gbèsè. Rántí ẹni tó mọ jàákà ju ọ lọ, tó ní gbìyànjú ju ọ lọ, tó ní làákà ju ọ lọ, tó mọ yẹn ju ọ lọ, tó sì dè yẹn tó lọ. Ayé wa tá a wà ń bẹ̀ yìí, bá ọba jó lórí tẹ́lẹ̀ wọlé lónìí, ó yẹ kí ìgbà náà tó ní wàásí fún ọ. Àwọn kan ni wọ́n wà ń bẹ̀ lánàá kí wọ́n tó débẹ̀ lónìí. Rántí pé wọn náà kú ń bẹ̀ lọ́la, táwọn ẹlòmíín náà ṣe kí ni, táwọn ẹlòmíín náà gba kò náà mọ́ lọ́wọ́. Ìgbà ó tó ní wàásí fọmọdé, ìgbà ó yẹ kó tó ní wàásí fáwọn àgbà. Ìtí wọ́n ń pè ní ìgbà ó yẹ kó jẹ́ àríwòye fún wa. Ìtí wọ́n ń pè ní ìgbà ó yẹ kó jẹ́ ìtọ́ka fún wa. Ìtí wọ́n ń pè ní ìgbà ó yẹ kó mọ fún wa ní àmì ìdájú wípé gbogbo tó bá lọ sókè pátá, ìran lálá tó bá lọ òkè kò ní gbé sókè padà bọ̀ wálẹ̀. Ẹni ọlọ́dún 4 tuntun lọ́dún 4 míì, ẹ tún fún ní mẹ́jọ sí i. Bọ́bá lọ 60 years yóò padà sọ̀kalẹ̀ lórí àgọ́lá ni. Bọ́bá ló wò ní kó ń bẹ̀, ọba tọ́lẹ̀ yóò padà gbà. Innamal mar'u hadithun ba'dahu. Níjọ́ tẹ́lẹ̀ ọba sí máa yóò sọ kẹ̀kẹ́ nípa rẹ̀. Níjọ́ tó ọba wá sí mọ́, kí ni tí wọ́n sọ nípa tiẹ̀, kí ni wọ́n sọ nípa tèmi náà? Ọ̀dà fún ọ lónìí lóòótọ́, ọlọ́lá ni ó lóòótọ́, onímọ̀ lóòótọ́, àmọ́ ta lòun náà gbèyàn látara rẹ̀, ta lórí tọ́ka sí? Ìwọ bàbá onílé, bọ́lọ̀ ọ̀bá kọ́lé fún ọ, ta ló fẹ́ kó wọlé, ta ló mọ̀ kó jáde? Gbogbo àwọn tó lọ ń dá láàyè kọ̀ọ̀kan, Ọlọ́run fi wá sí àrólé ní. Lórí tí kálukú bá ṣe láyé, bọ́lá òun ṣe bí wọlé rè ló bèmí náà léèrè bó lèmi náà ṣe tèmi. Ta ní kọ̀? Kò sẹ́ni tó lè kọ̀ àfọ̀bá tó ní. Ọba tó lágbára rẹ̀ ní kọ́lé fún yẹn, òun ní fún yẹn lọ́mọ, ara mọ́tò fẹ́ lómi, akó gbogbo tó ń pè lóore, akó fẹ́ lómi. Ẹlòmí ọmọ tọrọ rẹ̀, Ọlọ́run ní mi ò fọ, ẹlòmí ò ní béèrè, Ọlọ́run sì ni mo fi lé ọ lọ́wọ́. Ẹ̀yọ́ bá lẹ́kùn kí ló ní ọdún.